Ẹ tún káàárọ̀ jàre, ẹ̀yin èèyàn wa káàkiri. Akínsọ̀yọ̀ Olùsọ̀rọ̀ Akíntọ̀míwá Akínwákí tí ò gbọdọ̀ sojú náà ní bẹ̀ǹbẹ̀ ọ̀rọ̀ olóhùn kẹrin bọ́mi sà láàárọ̀ yìí. Ibo náà kí náà ti ń pè bí àwà iná Extension Publications Nigeria Limited, ẹ ibẹ̀ náà la wà. Bọ́mẹsà, tí wọ́n bá fẹ́ sórí, tó o fẹ́ kàkà yege, tó o fẹ́ ṣèdánwò kó o yege, o ní láti ka extension books, because reading extension book, you extend your wings throughout the nation. Káàkiri láwa o, ilẹ̀ Haúsá, ilẹ̀ Ìgbò àti ní gbogbo Áfíríkà. Wọ́n maths ní, English ní, fíkẹ́mbà ní, sọ̀rántí, physics, biology, chemistry àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, account, gbogbo rẹ̀ la ní bí dédé rẹ̀ la ní. Jẹ́ ń bá ẹ̀ sọ̀rọ̀ lédè Ẹ̀gbá ní sẹ́yìn sẹ́yìn tó ń wo mi kí lélẹ́yìí ègè dídára ń pè ó ń bọ̀ lọ́nà níṣò máa jáde bùà kó bá ti jáde báyìí, ẹ mọ̀ dùn wìtìwìtì. Eléyìí ti wà lórí igbá tipẹ́, aróko àti àkàyè ló ń jẹ́ ìyẹn ti Yorùbá. Oríṣiríṣi la ní o. Literature nǹkan, kó o bá fẹ́ kàwé káyé rẹ̀ dáa, ọ̀ọ́ni ọ̀nà tó fẹ́ gbáyé tirẹ̀ gbà tí dédé rẹ̀ fi máa yọrí rẹ̀, kàwé extension náà. You will be extending your wings throughout the nation. Ní gbogbo rẹ̀ ní dédé rẹ̀ àbá máa sẹ́ńpẹ́ wo tètè máa sáré bọ̀ báyìí, ayé rẹ̀ kò ní rí bákan náà. Your life will never remain the same. Kásíà bọ̀bọ̀ sẹ́gun ẹsẹ̀ o, ó dàbọ̀. Àwọn Professor Adé Agbo nìyẹn ń bẹ̀. Professor rẹ̀ dédé wá bèèrè lọ, professor bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ àwọn professor tó ju professor lọ, emeritus, wọ́n wà níbẹ̀ yìí. Àwọn professor dọ́gba àwọn rò wọlé wẹ́rẹ́ yìí, session náà láwa mọ́ kàwé wa, ó rí wípé ayé rẹ̀ ò ní rí bákan náà. Ó dàbí ó jẹ́ mo fẹ́ sí ẹ.